يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Alhamdulillahi rabbil alamin. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ramadan tọdún 1446 lẹ́yìn ìjírá, ìyẹn tọdún 2025 tuntun dé o. Ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá The Heritage Station ti ṣe tán o láti jẹ́ kí a jẹ àǹfààní aládìpẹ̀lẹ́ ládá lásìkò oṣù ààwẹ̀ alálùbáríkà yìí látara àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wa bíi Tafsirul Quran, ìrun pípé, wáàsí ààwẹ̀, ẹ̀dìdẹ musari jẹ àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lówó pọ́ọ́kú. Fún àlàyé kíkún, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tí ó wà lọ́nà Ìrúnwọ́ GRA Ìjẹ̀bú Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08028364801 tàbí 08029411473. Ramadan tọdún 2025 yìí, ẹ jẹ́ àjọ bọ́lọ́run ṣòwò gbalada ń bẹ̀.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.